Bá fi ya ènìyàn ní wèrè, wèrè ògbólógbò, wèrè tí ò ní tàn ogun ẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ tó ti ya pẹ́rẹpẹ́rẹ lọ́wọ́ wá fún mi, ló bá tán, máa parí èrò tó kù sí.
Bàbá, ewé ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀ kí n wá wá wípé eléyìí tí aṣọ ẹ̀ tó ya pẹ́rẹpẹ́rẹ, mo ti mú wá. Ẹgbà, ẹ bá mi parí èròjà tó kù sí, kẹ́ bá mi yá ní wèrè wèrè, ògbólógbò wèrè ni ó tí ò ní sàn.
Dákẹ́ ọ̀, ó fẹ́ ya ènìyàn wèrè, ó mà ṣe o. Èmi ò mọ bó ṣe ya èèyàn wèrè o. Kódà gan, mi ò lè yà á sínú pépà débi pé màá wá ya èèyàn ní wèrè, odidi ènìyàn. Èmi ò mọ̀ pa ẹ̀, mo kàn fẹ́ jẹ́ kó wá gbọ́ ọ̀nà tó máa gbé ọ̀rọ̀ ayé ẹ̀ gbà tó máa fi dá fún ẹni.
Ọ̀nà wo ni ẹ sọ fún mi?
Ẹ̀hẹ́n, wo wo.
Ìpàdé alágbára náà wáyé ní Great Commission of Christ Evangelical Ministry Incorporated Worldwide, aka Christ Prophetic Church. Ìpàgọ́ tí ọdún yìí 2025 tí wọ́n gbé kalẹ̀ yá pé àkórí rẹ̀ ní The Lord Reigneth, Olúwa jọba. Ìpàgọ́ ọlọ́jọ́ 7 ló ti bẹ̀rẹ̀ láti 30 ọjọ́ oṣù kọkànlá, Sunday, táwọn máa kí àwọn èèyàn káàbọ̀ ní dédé aago 8 òwúrọ̀ sọ́yìn ìpàdé náà. Àkànṣe ìsọjí alágbára yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kejìlá, ọjọ́ Monday, títí di ọjọ́ 4 oṣù kejìlá, ọjọ́ Thursday, ní gbogbo aago 5 nírọ̀lẹ́. Ní ọjọ́ 5 oṣù kejìlá, ọjọ́ Friday, ní àṣálẹ́ praise night. Níbẹ̀ ni drama administration yóò ti wáyé látọwọ́ Holy Jesus Evangelical Drama Outreach. Aago 10 àṣálẹ́ ní ìṣòro bẹ̀rẹ̀. Thanksgiving service, ìsìn ìdúpẹ́, ní Sunday ọjọ́ 7 oṣù kejìlá, ní gbogbo wa yóò dìde gbé Ọlọ́run ga fún ìbùkún àti ìyanu tó fún wa lẹ́yìn ìpàdé náà. Ìsìn tó bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán. Àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run tí Ọlọ́run ti gbé agbára àti àṣẹ wọ̀ fún iṣẹ́ ìyanu lẹ́yìn ìpàdé náà ní Apostle Dr. Richard Ọládélé, Reverend Dr. Níyì David, Reverend Ìdúrẹ́yìn Johnson, Evangelist Daniel Taiwo Ọlọ́fiṣàwò, Pastor Samuel Ìwájọwà. Olùgbàlejò ní ọjọ́ náà ní Pastor Ea Ìwájọwà. Ibùkún ọlọ́kan òjọ̀kan tó dé orí ọjọ́ náà bíi ìgbàlà, ìtújáde ẹ̀mí mímọ́, ìwòsàn, ìtúsílẹ̀, ìṣẹ́gun ní gbogbo ọ̀nà àti àṣeyọrí. Ilé ìjọsìn náà wà ní nọ́mbà 23 Káyọ̀dé Àyọ̀ Street, off Anisere Street, New Ọlọ́gbẹ̀dẹ Layout, Ayọ̀bọ̀, Lagos. Láwọn àìkú rẹ̀, Jésù Olúwa.